Sí wèrè èdè tó ń gbọ́ lẹ́nu mi, irú èdè wo lọ́jọ́ sọ́jọ́ kedu ọdún ma kọjọ́ sọ́jọ́ ẹ̀ gàúrí gàúnà alájì bá kó mi kọjọ́, torí wọn ò bá yíbò tán, wọn ò sì bá Haúsá tán. Yorùbá pọ́nbélé ló ń gbọ́ lẹ́nu mi. Wàláì wàláì, Yorùbá Nation ó dúró. Ẹ ń bá ní Yorùbá Nation ò ní dúró, ẹ̀yìn rẹ̀ ni ó ti dúró. Á gbà á, ẹ jẹ́ àti ẹ̀ ṣe kíni ká tiẹ̀ dá dúró wò rẹ̀ káwò bí ó ṣe rí. À ń tà wá fáwúsá, ń tà wá fún yíbò láti yọ ọjọ́ ń fìyà jẹ wá. Ẹ jẹ́ àgbà Yorùbá Nation ká tiẹ̀ dán wò náà káwò bí ó ṣe rí. Èmi sì mọ̀ pé ire ni ó fọ̀ jáde. Wàláì, àwọn Yorùbá bọ̀ ó, wọ́n ní kàkà kí kìnìún kó ṣe akápò ẹkùn, oníkálukú ọ̀sọ̀dẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ jẹ́ àsọdẹ̀ tiẹ̀ lọ́tọ̀, àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ àfinúkonú yóò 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 Yorùbá, ẹ ronú wò. Ẹ jẹ́ àgbà Yorùbá Nation kó dúró, yóò sì dúró pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.